Yorùbá TV 247, ẹ bá wa pín.
Múwá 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 ni, kò sí anything tán contribute sí. Àwọn region kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ibẹ̀ láti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn mineral resources tá a fi ń drive nation yìí tí ìyà ń jẹ wọ́n. Ken Saro-Wiwa kégbe lọ́jọ́ yẹn lọ́rùn, Abacha ṣe kí ni, ó yin lọ́rùn. Bẹ́ẹ̀ kẹ̀, kí ló ń pariwo fún? Tí ẹ bá lọ sí Òpóbò, tí ẹ bá dé Òpóbò, tí ẹ bá rí oil spillage bó ṣe pa gbogbo oko wọn jẹ́ àtomi wọn, kò síbi tó lè gbèsù sí. Ó mú ṣe sọ pé ẹni tó kàn ló mọ̀. Gbogbo Rivers State lọ sí Abonnema, Abuloma, omi wọn.
Yorùbá TV 247.
Wọ́n ronúpìwàdà. Ìrònúpìwàdà irú àwọn èèyàn bí ọ̀run kì í ṣayé yìí. Wọ́n ń bọ́bọ̀ yín ni, wọ́n ń tàn yín ni. And if you confide, if the government continue to incorporate them back into the society, ẹ̀rí pé there will not be Nigeria anymore. So èmi máa pàrọwà fún gọ́ọ̀nù Ayédàtiwa tó Ondo State kó má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Gbogbo àwọn western governors, western region yìí ní ilẹ̀ tí ti ṣe ilẹ̀ Yorùbá, wọn ò gbúdọ̀ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Kó ó lè máa ṣẹlẹ̀ lókè ọ̀yà lọ́wọ́, ẹ jẹ́ kó máa. Wọ́n máa ṣe kíni? Wọ́n máa tú ìrìn àjò yẹn sẹ́yìn. Ẹ wo ìyà tá ti jẹ́ yìí sí, ìyà ọdún 3 gbáko. Bó ṣe débẹ̀ tó yọ subsidy, kò sọ́gbọ́n ẹ̀. Bá tí kò bá débẹ̀, ayọ subsidy. Àtíkù kẹ́ alẹ́ fàyè gbà á, torí olè àti jẹgúdújẹrá ni òun àtọbásanjọ́, àwọn ló ta Nàìjíríà débi tó dé. They came for privatization. Èyí tó tà kù nílẹ̀ bàbá ẹ̀, òun ló fẹ́ parí títà ẹ̀ tán. So he can never, alẹ́ fàyè gbà á now.
Yorùbá TV 247, ẹ bá wa.
Akínyìn Láwùsá ní Ìgbò nítọmọ tí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Yorùbá, pé ẹ káàbọ̀ sórí ìkànnì Yorùbá
TV 247.
Ẹ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bí ìṣe wa, bàbá ti rí náà làwọn máa mú wa sójú òwòrán yín. Nítorí ọ̀rọ̀ ìlú yìí, orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tó ń jẹ́ Ísírẹ́lì títí wa, a ò ní í panumọ́, nítorí bàbá ṣe ń rí òun náà làwọn máa mú wa. Ẹ wo, ẹ ṣáà wá bí fìdílé, ẹ fìdílé kan kẹ ẹ fìtí gbéyàwó ọ̀rọ̀. Àwa nìkan náà kọ́ la wá o. Bàbá wa òdú ni wọ́n mọ̀ ṣàbùmọ̀ fọlọ́kọ. Àwọn ní wòlíì, wòlíì tọ́lọ́run ti gbẹnu ẹ̀ sọ̀rọ̀ láì mọye ìgbà lórí ìkànnì lọ sí Nàìjíríà, ilẹ̀ òkun, títí títí dé gbogbo àgbáńlá ayé. Ah, bàbá, ẹ káàbọ̀ sáàrin wa.
Ẹ ṣe, olóòtú. Ẹ ṣeun o.
Ẹ káàbọ̀.
Yes o.
Ìyáàfin, mo rò pé ní àkókò yìí ó péjọ 3 tí àwọn èèyàn rí yín.
Ẹ wò ó.
Ẹ kú ọlídé náà.
Àwa nìyẹn.
Ẹ ṣe dáadáa dé. Ẹ bàbá, máa bá yín fún àwọn ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí àwọn nǹkan kan àti ìkejì, nítorí àìpẹ́ yìí a rí àwọn fọ́nrán kan níbi tí a ti gbọ́ pé a rí fọ́nrán yẹn pé àwọn nǹkan bíi èèyàn 3,000, àwọn èèyàn wọn làwọn ronú pìwàdà kúrò nínú àjọ àwọn Boko Haram. Ètò wa ṣe ní kàyéfì ń bẹ̀ ni pé orílẹ̀-èdè Nàìjíríà náà lọ wá sọ pé àwọn ronú pìwàdà sí o, wọ́n ń bọ̀ wá fi sílé. Bàbá, kí ló dé gan-an tó fi jẹ́ orílẹ̀-èdè wa yìí náà ni? Kí ló dé táwọn gbá bí èmi lọ tí wọ́n tẹ̀ fi padà síbi tó ti ń bọ̀?
tí wọ́n fi padà síbi tí wọ́n
Bàbá, kí lè rí sọ sí?
Ẹ ṣe, olóòtú. Kò sí bọ́n ṣe gbúdọ̀ gbà wọ́n sáà ètí sí ìlú, torí pé once you are a president, you are always a president. Níwọ̀n ìgbà tí a bá ti jẹ́ pé olè ní ọ́, apànìyàn ní ọ́,
Ń láti máa sẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kọ̀kan sí.
Ẹ̀mí yẹn máa wà nínú wọn, kò lè fi wọ́n sílẹ̀. The spirit cannot leave them. And say nígbà míì tá a bá wò tó wò sí lọ, a rí i pé it's a wrong thing ni wọ́n ṣe ní Nàìjíríà, nítorí pé ẹ̀mí Ọlọ́run sí nínú wọn. Tí ẹ̀mí Ọlọ́run bá wà nínú yín, kò sí ẹnikẹ́ni tó ti pa idà pa ènìyàn, kò sí irú repentance tó fẹ́ repent tó yẹ ká ṣe kí ni, ká fi ojú fò ó.
Ẹlẹ́ṣẹ̀ kan kò lè lọ láláì jìyà. If you want to reincorporate such people into what? Into the society, it's gonna be a problem, because once a terrorist is a terrorist, is always a terrorist.
Ó dáná bàbá ẹ, mo fowó àti ọmọ dín yín lẹ́nu. Ẹ̀yin èèyàn wa nílé lóko, níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, ẹ wò ó, bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lílé tẹ́ ń bá ìkànnì Yorùbá TV 247 pàdé, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa jọ̀wọ́ lù, ẹ bá wa subscribe, kẹ́ bá wa like ẹ. Ṣẹ́rí ètò yìí gan afẹ́kẹ́ bá wa pín kó lọ fà kó tó etí gbọ́ gbogbo ọmọ Nàìjíríà níbi gbogbo lókè òkun àti orílẹ̀ àgbáńlá ayé. Ẹ wò ó, kó máa dàbí pé ọ̀bẹ ẹ̀yìn la fi ń bẹ̀yìn níṣu jẹ. Ẹ jẹ́ ká mú fọ́nrán náà wá ní kíákíá, kẹ́ ẹ bá wa wò ó, kẹ́yìn náà wá fojú lóúnjẹ láti ọ̀dọ̀ arábìnrin wa, Madam Fáyẹ̀hùn. Ẹ jẹ́ ká wo Adéọlá Fáyẹ̀hùn.
Has to be fundamentally wrong with the medulla oblongata of the photosynthesis of our brain as Nigerians. Like, something is wrong somewhere, because how do you say that you are integrating terrorists into the society? What's this nonsense?
These are the repentant Boko Haram members swearing by the Quran that they have completely dissociated themselves with any form of religious extremism and wrong ideological.
Àwọn èèyàn wọ̀nyí, they have mission. Ẹ̀mí Ọlọ́run ti sọ fún mi, ó ti pẹ́ tí mo lè ti ké gbàjarè rẹ̀. Gbogbo àwọn tẹ́ ń wò wọ̀nyí, ó dàbí ìlú tí mo ń gbé nísìn. Mo pe CDA chairman lẹ́nu ọjọ́ 3 yìí. Mo rí àwọn kan tó wá, they came like innocent. Wọ́n wọ ìjáàbù, wọ́n kó gbogbo ẹ̀ sára. Wọ́n láwọn wá láti wá ṣe kíni? Láti wá béèrè fún àánú. Nígbà tí mo rí, ẹ̀rù bà mí. Ẹ̀mí ọ̀run wá sọ fún mi wípé wọ́n ti ní informant sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé jàǹbá ni wọ́n wá ṣe. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo gbé fóònù, mo pe chairman. Mo ní, "Chairman," mo ní, "nǹkan bàbá ni mo rí o. Ẹ sì mọ̀ pé tí n bá rí nǹkan, kò kì í yẹ̀." Nígbà mo jíṣẹ́ tí mo ní, mo rí pé transformer blow lọ́dún yẹn, pé gbogbo ìlú wà ní inú òkùnkùn fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Mo ní ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ra dáwó sílẹ̀ láti ra transformer tuntun. Mo kàn yàgẹ̀rẹ̀ síbẹ̀ ní o, yàbàrà síbẹ̀ rádà pé ká bẹ̀rẹ̀ sí. Ńgbà táwọn àwọn èèyàn fi pé èmi ti dá díẹ̀ ńlẹ̀. Ńgbà tó wáyé, after 2 years, after 2 years, transformer ṣe kíni? Ó blow up. Ó fi ìlú yẹn sí inú òkùnkùn fún odidi oṣù 8 ń lọ sí 9. Ká tó wá ṣe kíni? Ká tó wá dá owó tí a fi wá
gba ìmí padà síbẹ̀.
Ní ìpadà síbẹ̀. Now, kò ju nǹkan tẹ́ ń sọ wọ̀nyí lọ. Reincorporation of these people into the society, while God values repentance and restoration, the government's first responsibility is to uphold justice and protect innocent citizens. Therefore, the acceptance of former terrorists and bandits into society should not be automatic, but must be based on accountability, proven information, and public safety. So, tá a bá sọ wípé lónìí sí pé wọ́n ti ronú pìwàdà, ẹ rántí pé Bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá ti pa idà pa ènìyàn, a ó pa á nípa idà, no matter whatever happens, no matter, torí pé ìpìlẹ̀ ẹ ti bàjẹ́, kò sí bó ṣe lè fẹ́ wá jẹ́ olódodo tó máa ní ìtumọ̀ mọ́. Ẹ̀mí èṣù yẹn ṣì máa wọnú ẹ̀, ó sì máa yá lò. Kì í ṣe Fúlàní ni. Ṣé Fúlàní lẹ́mìí ìdáríjì? Tó bá ti fọkàn pé àwọn fẹ́ mú nǹkan yìí, they can strategize for 32 years. Òun ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí à ń rí ní tó ṣẹlẹ̀ yìí. Nísìnyí pàtẹ́ bá incorporate wọn padà sínú society, wọ́n wá di kí ni? Monster sí wa lọ́rùn. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ tó provoke wọn. Tẹ́ bá sọ̀rọ̀ tó provoke wọn péré, ẹ̀mí àjèjì àná yẹn á resuscitate nínú life wọn ni. Lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bẹ́ àwọn èèyàn lórí, wọ́n bẹ̀rẹ̀ sí pa wọ́n. Kí tẹ́ ṣe àwọn nǹkan tọ́lọ́run fi hàn wá nínú ẹ̀mí yìí wípé a rí àwọn agbésùnmọ̀mí, àwọn wo ni wọ́n fẹ́ jẹ́ kó incorporate wọn padà sínú system yẹn, kí wọ́n lè jẹ́ agbódegbà fáwọn tó wà níta, kí iṣẹ́ yẹn lè smooth fún wọn láti ṣe.
Àwọn tí wọ́n gbèrò pété kúrò ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n when this government is not sensitive, they will dance to their what, to their tune. Ohun tó ṣẹlẹ̀ ń bọ̀ nìyẹn, because ẹ̀mí Ọlọ́run takò wípé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. And even it's not constitutional, it is not constitutional. Okay, ilé tí wọ́n ti bàjẹ́ wọ̀nyẹn ń kọ́? Bàbá tó ti pa, ok, bàbá kan sìn, wọ́n lọ́mọ mẹ́ta àtìyàwó ẹyọ kan ṣoṣo. Àwọn ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ secondary school ní ẹgbẹ́ bàbá àwọn ẹ̀pá. Ẹjọ́, báwo ni life àwọn ọmọ yẹn ṣe máa rí? Àwọn miserable life, àwọn miserable. So ẹ wá náà ṣe kí ni? Ẹ wá lọ repent, mo ronú pìwàdà. Ìrònúpìwàdà irú àwọn èèyàn bí ọ̀run kì í ṣayé yìí. Wọ́n ń bọ́bọ̀ yín ni, wọ́n ń tàn yín ni. And if you confide, if the government continue to reincorporate them back into the society, ẹ̀rí pé there will not be Nigeria anymore. So èmi máa pàrọwà fún gọ́ọ̀nù Ayédàtiwa tó Ondo State kó má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Gbogbo àwọn western governors, western region yìí ní ilẹ̀ tí ti ṣe ilẹ̀ Yorùbá, wọn ò gbúdọ̀ jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Kó ó lè máa ṣẹlẹ̀ lókè ọya lọ́wọ́, ẹ jẹ́ kó máa ṣẹlẹ̀ lókè ọya níbi tó ti bí wọn bẹ́ẹ̀ níbí, ẹ má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Olóòtú.
Ó dáná bàbá, ẹ ṣe rí ohun tá à ń sọ ọkọ ni wípé béèyàn bá máa múra sóhun tí mo sọ gangan ni pé àwọn aráabí yìí àti ẹ̀wà fẹ́ dá wọn mọ̀ mọ́ sí Yorùbá, sí Ìgbò, sí Haúsá, àti ẹ̀wà fẹ́ dá wọn mọ̀ mọ́, nítorí ẹ ti mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá wò ó sìn nípa mẹ́ta la wà: Yorùbá, Haúsá àti Ìgbò. Ṣé wá rí àwọn gbésùnmọ̀mí tá à ń sọ yìí, nígbà wọn bá máa darapọ̀ pẹ̀lú àwọn Haúsá, ṣé láwa nímọ̀ ọkàn? Bẹ́ẹ̀ bá wo ìpínlẹ̀ Èkó ń sìn, bẹ́ẹ̀ bá ráwọn ọlọ́kadà kan àbí kejì, ṣé ní òtí ẹ̀ wá fẹ́ sí Yorùbá mọ́ láàrin wọn rárá rárá, àfi àwọn ọlọ́kadà Haúsá, wóró wàrà, wóró wàrà, wóró wàrà. Bàbá, kí tiẹ̀ lè rò pé ìjọba lè ṣe tá a fi dá àwọn darandaran darandaran yìí, tá a fi dá wọn mọ̀?
Wọ́n pọ̀ ju Yorùbá lọ.
Nítorí àti ẹ̀dẹ̀ wa mọ̀ pé Haúsá rèé o, Fúlàní rèé o, àkókò tí ẹ̀dẹ̀ yé wa mọ́.
Ẹ ṣe, olóòtú. You see, the Bible says in the book of Psalm 82 verse 3 and 4, only defend the weak and the fatherless, uphold the cause of the poor and the oppressed, rescue the weak and the needy. Lónìí yìí, Bíbélì mi ló sọ bẹ́ẹ̀ o. Nísìnyí bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba ti ń gbé ìgbésẹ̀ torí wọ́n ti mọ̀ wípé wọ́n ti sùn jù. Ìjọba ti sùn jù látẹ̀yìnwá. Ìyẹn lẹ́sẹ̀ tó ti ń gbé ìgbésẹ̀ yẹn díẹ̀ díẹ̀ ń sìn pé irú gbogbo àwọn uncompleted building tó wà ní each community, wọ́n ní kó ṣe kíni, kó lọ kó wẹ́ni tó ní, kó submit àwọn numbers wọn àbí ilé wọ̀nyẹn. Tó bá ní ẹni tó ní wọn tí ò develop ẹ̀, automatically adi kíni, adi tìjọba. Tó bá ti lọ bá àwọn culpable people wọ̀nyí nínú wọn.
Àwọn kan tiẹ̀ wà tí wọn ò kọ́ tán bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn Haúsá wọn kó jọ sínú ẹ̀.
Sínú ẹ̀, wọ́n ní kó máa ṣọ́ wọn. Ìyẹn níjọba ṣe gbégbèsè ń sìn, torí mo rí lẹ́tà circular tó pass wá sí community mi wípé kó ṣe kíni, kó jẹ́ ká list, kó list orúkọ àwọn ilé wọ̀nyẹn, properties wọ̀nyẹn, so that kó submit ẹ̀ fún ìjọba, káwọn ìjọba lè gbẹ́sẹ̀ lé. Ìjọba develop ọ́ di tìjọba. Now, bí a ṣe ń wò lọ yìí sìn, according to the book of Proverbs 24 verse 11 and 12, only rescue those being led away to death, hold back those staggering towards slaughter. Àwọn tó mú tó ń họgọ wọn fún pípa nínú ìtísẹ́ ìrìnàjò náà, ó ní ká ṣe kí ni? Ká gbìyànjú ká gbà wọ́n palẹ̀. Ìjọba wa ò ready nítorí pé wọ́n lé 2027, kò sì sí bí wọn ò bá ṣe kíní yóò ṣẹ̀ṣẹ̀ rí bẹ́ẹ̀. Just like mo sọ nínú èyí tí ṣe program kan tá a ṣe lánàá, kíní ti wọ́wọ́ láti bẹ̀rẹ̀ níwọ̀n ìgbà tó ti lọ kó èyí tí ṣe irú tó ti kọ̀ mọ́, wọ́n ti kọ̀ pọ̀ mọ́.
Wọ́n ti dà pọ̀ mọ́ mọ́.
Sápà, wọ́n ti kẹ́yẹlé, wọ́n ti kó pọ̀ mọ́ Adìẹ.
Adìẹ.
Òun ló fa gbogbo nonsense yìí. Láyé àtijọ́, nígbà tí Yorùbá ń jẹ́ Yorùbá, tó bá ń ṣe nǹkan tó wrong lọ, táwọn àgbààgbà bá wà níbẹ̀, wọ́n ní, ẹ́ ọmọ ta nìyẹn? Gbogbo everybody ló máa ṣe kí ni?
Wọ́n á dá mọ̀ pé ọmọ lágbájá
Wọ́n fọ́ dàgbé eré ni, olúkúlùkù asá ni. Ta ló fẹ́ kórúkọ family ń bàjẹ́?
Ṣùgbọ́n kì í ṣe tàwọn àtọ̀húnrìnwá yìí. Àwọn máa fẹ́ kó bàjẹ́. Ah, look at how they buy people.
Bí ẹran.
Bí ẹran. Ẹ wo tíjà yẹn bó ṣe, ah, ẹlẹ́dàá mi o.
Ó wá di pé bó o bá rìn ọ́n láti máa bójú ẹ̀yìn.
Ah. Now, repentance must be proven by action, not by èyí tó ń ṣe wọ̀nyí.
Bàbá, Bàbá, sọ̀rọ̀ Bíbélì wa ká àti ka Bíbélì yìí àti ka kàkà bàbá. Bàbá rìn báyìí ṣe là ń wẹ̀yìn.
Ẹ gbọ́dọ̀ Ó ti bí dandan kí ẹ máa wọ ẹ̀yìn because láti ìbẹ̀rẹ̀ wá, èyí tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń pariwo síta yìí ṣe àìké, ó bá yín lára mu ni.
Bàbá sun ààyè ọrùn.
Àwọn èyí tí ń ṣe olórí yín, olórí wa ní Nàìjíríà, ẹ wá àsìkò tí mo ti ń ké. Mo pariwo yìí 2.5 years ago nínú interview mi gbé wá, ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn láńdẹ̀dẹ̀, àwọn mélòó lẹ́yìn ní gómìnà ń dẹ̀dẹ̀ ₦4 billion security vote. Mo sọ nínú program tẹ̀sí lánàá, mo ní bó bá jẹ́ wípé lákòókò tí mo ti kégbe yẹn pé mo rí pé àwọn ará àtọ̀húnrìnwá yìí máa rọ́wọ̀ ló wọ́n máa ṣàwọn èèyàn lọ́sẹ̀. Mo ní mo rí wọn tó they were spraying, shooting their gun sporadically, shooting people, killing innocent people. Blood was one flowing on the ground. Tó bá jẹ́ bẹ́ẹ̀ láti ní kíni a listening
Yes.
governors tó ní listening ears, tí president ní jẹ́ listening person who listen to prophecies, wọ́n ti ṣe kíni? Bó jẹ́ fence la fẹ́ mú láti Ọ̀wọ̀ lọ́kàn Ìgbọ́kọ̀dá, kámú láti Ìgbọ́kọ̀dá, I mean Ìgbàkọ̀dá, kámú wá kan kíni Ayédè ní territory Ogun State, àá ti fẹ́ build yẹn tán lẹ́nu yìí. Ṣùgbọ́n wọn ò ṣe yẹn. No, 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 na lie, na lie. Ẹni tó kàn ló mọ̀. Mo sì sọ fún yín wò ohun tẹ́ kí na lie, na lie yìí, àánú yín ṣe mí. Ṣèbí mo sọ, mo lọ, mo ní màsí ńgbà tó dé level kan, mo fẹ́ lè bó ṣe tàbí lára tó, mo fẹ́ lè sí ọ̀rọ̀ sọ sí àwọn ọba, but mo tètè ṣe kí ni bí ọmọlúwàbí, mo pera mi sí àkíyèsí wípé ìbá bá fi sórí a kì í fi tẹ̀lẹ̀. Ṣùgbọ́n tẹ́mi Ọlọ́run fi hàn mí gbà yẹn, gbogbo àwọn ọba bọ́n ṣe gbọ́, because wọn ò lè sọ pé wọn ò gbọ́. Wo bọ́n ṣe ń wọlé tó mú wọn síkún, wọ́n sì máa mú bàbá Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n sì máa gbé wọn tó bá jí kiri kó gbọmọ Yorùbá kalẹ̀.
Ìyẹn Ọ̀jájá.
Ọ̀jájá fúnra wọn, they will wọlé yìí. Ẹ̀kọ́ sílẹ̀ ẹni wòlé Akíngbélúgbé sọ bẹ́ẹ̀ because ohun tí mo ti rí ni kò kàn ṣe é fẹnu sọ ní látẹ̀yìnwá. Ṣùgbọ́n ẹ lẹ́bùn tó dé yìí sí, èyí tó ń gbé lọ́wọ́ nǹkan, kábíyèsí tó ń gbé lọ́wọ́ nǹkan, kì í ṣòdo sẹ̀tẹ̀ tí mo ti wá ní. Wọ́n yìnbọn lùyàwó ẹ̀, wọ́n ṣe ìyàwó léṣe, wọ́n gbé kábíyèsí lọ. Wọ́n pa àwọn kan lẹ́kìtì lọ́jọ́ ẹ̀ lọ́hùn, bóyá ẹ gbọ́ sí, bóyá ẹ mọ̀ sí, wọ́n pa wọ́n. Ohun bó dẹ̀ ṣe ń lọ yìí lọ́wọ́lọ́wọ́, ẹ tó rí incorporate àwọn tó ti pànìyàn nípa pípa. Wọ́n bí kan lọ́jọ́ wọn lè rìn ó lóun ti pa 50, more than 56 people. Irú yẹn ló máa wá ṣe kí ni àwa rè repent táǹsì ẹ wá lẹ́tún dá padà sáàrí àwọn ènìyàn, ẹ fi sáàrí àwọn ẹranko, kẹ́yìn bọ́ pámẹ́ràn àrùn ẹ̀kọ́, oh my God, kẹ́ pámẹ́ranko.
Kó lọ repent lọ́run.
So ìyẹn ni alàgbà Tinubu máa ake àgbúdọ̀ pàkíyèsí wọn sí pé wọn ò fẹ́ rere fórílẹ̀-èdè yìí. Bí iná bá ń jóni ní panipani, bàbá Tinubu bẹ̀rẹ̀ sí í jó ní mẹ̀lọmẹ̀lọ, nítorí wípé ohun tó léwu ni láti reincorporate ọ̀daràn, apànìyàn, afẹ̀míṣòfò, oh God, back into the society láti bá àwọn ènìyàn gidi gbé. Olóòtú, ohun tó léwu ni o.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, bàbá.
The book of Luke chapter 3 verse 8 only produce fruit in keeping with repentance. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ so èso nípa ìrònúpìwàdà. Ìrònúpìwàdà tó ń sọ pé kí ṣe tẹ̀ tó fi ń gọ̀ yìí yìí, wọ́n sọ yín dẹ̀ òmùgọ̀ ni. Èèyàn pé bọ́n pa 56 people ní Benue, ní Kogi, lọ́wọ́ ní Zamfara, wọ́n á lòun repent. Ẹ wá fẹ́ incorporate ẹ padà kó wá bá mi gbé. Ẹ̀mí mímọ́ o, inú ẹ̀mí mo ti máa sọ mọ́lẹ̀, máa gbé nǹkan tó máa náà máa gbélé lọ́wọ́.
Ẹ́ bàbá.
Òótọ́ mo sọ fún yín.
Ó dáná, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ gbọ́ látẹnu àwọn bàbá wa o. Ó ní ó ti dìbò lọ yà mí. Ẹ wò, ẹ má dàgbádà kò kàn mí, nítorí ẹ tẹni tó dé láàrí o, a ò mẹni tó kàn lọ́la. Ṣé rí ọ̀rọ̀ yìí, kì í ṣe ohun àdáadáa ni. Bó bá nǹkan àti kejì bá rú yín nú, tàbí tẹ́yìn náà wò pé ẹ fẹ́ sọ, ẹ lè wọ comment section kẹ́ ẹ fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, torí bàbá ṣe ń rí náà, á máa dá yín lóhùn. Ẹ á máa mú wa sójú wòran ẹ gbogbo àgbáyé, a ó jọ máa jíròrò lórí ẹ̀ nítorí ọ̀rọ̀ náà bó ṣe kàn mí, òun ló kàn án o. Ẹ bàbá, ṣé lóhun tá a tu tí tó tún wù mí lọ́kàn láti béèrè gangan lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, bàbá, ṣé Wàsóbíà sì lè ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí?
Mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ wá, over 2 years ago ni mo ti ń pàrọwà ẹ̀. I thank God that Alàgbà Tinubu ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ díẹ̀díẹ̀.
Lórí mi ò sọ o, mi ò gbọ́.
Ó ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ díẹ̀díẹ̀, ẹ fìyẹn lẹ̀.
Bí gbogbo ẹ̀ á ṣe.
Ẹgbẹ́ yẹn kì í ṣe gbogbo ọ̀rọ̀ là ń sọ tán lórí afẹ́fẹ́. Ó ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀. Ó bá yá mọ àwọn ọmọ Yorùbá ní kó máa lọ mọ warm up.
Káwọn ọmọ Yorùbá máa dira.
Ẹ máa warm up, ẹ máa warm up. Orílẹ̀-èdè wa àgbà, mo sọ fún yín ní orí ìkànnì ìgbà yẹn lọ́hùn.
Ah, ó ṣeé ṣe, bàbá, ó ṣeé ṣe kó jẹ́ pé òkodoro lẹ́ ń sọ, torí gbogbo ìgbà kan la fi máa ń rí yín lórí fọ́nrán lọ́tún lọ́sì ẹ Yorùbá Nation, Yorùbá Nation. Ṣàdédé láwa rí pé bàbá tiẹ̀ wá dákẹ́ lọ́wọ́, ìyá tiẹ̀ wá gbọ́ nǹkan kan mọ́ ń láti jẹ́ pé ètò ẹ̀yìn.
Bóyá mo ti gbowó wọn láti yẹ pé lára ẹ̀ ni mo fi sẹ́tù yín.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ
Bàbá sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀tá ń sọ ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ní ìdàkọ́ńkọ́ àwọn ìjókòó kan Ètò ti ń tò.
Pé ètò ti ń tò.
Ẹ ṣé, bàbá.
Ẹ ṣe ẹni tó bá lójú, ó ní ẹni tó bá létí kí ó gbọ́ ohun tí
ẹ̀mí ń sọ.
Ohun tí mo fẹ́ jẹ́ kó mọ̀ ni wípé bí Gowon bá ṣèjọba tó ṣe tó go, tí Ṣàgàrí débẹ̀ tó ṣa ṣàgàṣàgà tó náà lọ, Ọbásanjọ́ débẹ̀, alérò kó máa sanjọ́ fún wa, ó sọdọ̀gùn austerity measure, kí lórúkọ èyí tó ṣe yìí gbà yẹn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kàn fún àti owó gbogbo ìlú, ó fi ṣe fáàn fúnra ẹ̀. Ìjọba ò dẹ̀ gbé lẹ́yìn tó kúrò lórí oyè mọ́ tán kàn fi jófin kí Yar'Adua má bàa tún ṣerú ẹ̀. Yar'Adua ṣe tiẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, they back themselves up with what? With a savage constitution. Constitution yìí kẹ̀, àwọn sójà nìkan ló ṣe kí ni ló àwọn ló, báwo la ṣe ń sọ ní Yorùbá pàápàá, ẹ wo, àwọn nìkan ló Àwọn nìkan ló favour.
Àwọn ló ṣagbátẹrù ẹ̀.
Ẹ̀yin lẹgbẹ́ mi wá sí Yorùbá TV, ẹ máa bá mi sọ Yorùbá o, torí kì í ṣe gbogbo ẹ̀ mo tún lè sọ tán.
Ẹ a ò gbọ́dọ̀ dárọ̀ mọ́ yín lẹ́nu, bàbá.
Now, ohun tí mò ń sọ rèé pé àwọn sójà ló ṣagbátẹrù constitution 99, 1999 à ń lò. Kò wá ṣe kí ni, àwọn nìkan ló favour, kò favour ẹ̀yin tẹ́ wà tẹ́jẹ́ mẹ̀kúnnù aráàlú. And so if this should continue, ogun, ogun, ogun ló máa padà já sí at the end of the day. And so that is the reason we are looking at it today pé gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe wọ̀nyí, ẹ̀tàn, àìṣòdodo, irọ́ pípa, ìmọ̀ tí ara ẹni nìkan, òun ló fi ń ṣe ètí ṣe ìṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, and kò lè land wa sí èbúté kébùté bí kò ṣe àmì èbúté kankan tó jẹ́ tọlọ́run bí kò ṣe èbúté òfo. Olúwa ní jẹ́ ká land sórí èbúté òfo.
Àmín, àmín, àmín.
Olóòtú, mo fẹ́ appreciate yín fún àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe wọ̀nyí.
Ẹ ṣé, ẹ ṣé.
Torí pé kò ń ṣe ohun tó rọrùn láti mú òdodo tàn kálẹ̀. Torí pé mo sọ̀rọ̀ kan, mo ní bí rọ́bà ń lọ níwájú, ọ̀pọ̀lọpọ̀ àìṣòdodo ló máa tẹ̀lé. Nísìnyí, níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ wo gbogbo àwọn tó ṣèjọba níbi tí alàgbà Tinubu bó ṣe wá wọnú ẹ̀ ń sìn tó ń ṣèjọba yìí lọ yìí, a rí àwọn nǹkan kan kọ̀ọ̀kan tó ṣe Tó jẹ́ ohun tí a lè fàyè gbà pé kí irú ẹ̀ continue. Gbogbo àwọn ìjọba tó ṣe yìí, wo ìlú ọ̀nà tó ti Èkó lọ sí ilẹ̀ East, tí ẹ bá gbà á láyà ìgbà kan, oh my God, oyún fẹ́ lè bọ́ nínú inú aláboyún. Gbogbo àwọn nǹkan tá a rí nínú àwọn ìṣèjọba àwọn tó ti ṣe kọjá, èyí tó alàgbà yìí ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́, ó yàtọ̀ sí tiwọn. Ó ti ń ṣe reform economy, ó ti ń reform ẹ̀ díẹ̀díẹ̀. Ó dẹ̀ ti ń dá ìjọba padà sí regionalism, ó ti ń dá ìjọba padà sí region wọn díẹ̀díẹ̀ pẹ̀lú nǹkan tó ṣe bọ̀ yìí. So tá a bá jẹ́ kó ṣe tó ráyè ṣe tó kù sí, tó bá dá ìjọba padà, á lè máa ṣèjọba ara wa. Èmi àti màdàmá sọ̀rọ̀, ọ̀rọ̀ agbọ́ra wa yé.
Ayéra wa.
Kò sí bá ṣe fẹ́ lọ kọ́lọ́pàá wá láti Sókótó kẹ́ni kó máa sọ ọba Ìkálẹ̀.
Láíláí, kò ṣe
tó máa possible, kò ní ṣeé ṣe. They will become a traitor sí ọrùn kábíyèsí yẹn. Ọ̀kẹ́kẹ́ kóyàn lọ láti bí pàtẹ ẹ̀jọ́ ọmọlúwàbí kó lọ sọ wọn níbọ̀nú, wọn ò ní gbà. A kò sọ pé ìkànnì wà wà sóbì wà wà sóbì àkankan. Àdúrà mèsì ní pé kólúwa kó fún alàgbà Tinubu ṣe, kó rí ìrìn àjò yìí ṣe, kó dá olúkúlùkù padà sí region ẹ̀, kó jẹ́ pé region kọ̀ọ̀kan láà máa contribute wá sí center ẹ́. Nígbà tó bá jẹ́ a bá lo àwọn resources wa, tá a lò fún ìdàgbàsókè àgbègbè wa, orí ilẹ̀ tọ̀dọ̀ wa, àwa dá owó wá sí central. Bóyá a fẹ́ tún àwọn central military system ṣe, ohun tó máa tẹ̀lé ni wípé kí Western Region kó mówó wá, kí Northern Region kó mówó wá, Eastern Region kó mówó wá.
Mú wá.
Wọ́n mú wá sí central. Èyí tí olúkúlùkù ń lọ láyé àtijọ́ tó lọ ń gba allocation lọ́wọ́ Ọbásanjọ́, lọ́wọ́ Shehu Yar'Adua, Musa Yar'Adua, lọ́wọ́ Jonathan, lọ́wọ́ gbogbo àwọn tó ti jẹ́ kọjá lọ, tó jẹ́ pé múwá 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 ni, kò sí anything tó contribute sí. Àwọn region kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ibẹ̀ láti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn mineral resources tá a fi ń drive nation yìí, tí ìyà ń jẹ wọ́n. Ken Saro-Wiwa kégbe lọ́jọ́ yẹn lọ́rùn, Abacha ṣe kí ni, ó yin lọ́rùn. Bẹ́ẹ̀ kẹ̀, kí ló ń pariwo fún? Tí ẹ bá lọ sí Òpóbò, tí ẹ bá dé Òpóbò, tí ẹ bá rí oil spillage bó ṣe pa gbogbo oko wọn jẹ́ àtomi wọn, kò síbi tó lè gbèsù sí. Ó mú sí sọ pé ẹni tó kàn ló mọ̀. Gbogbo Rivers State lọ sí Abonnema, Abuloma, omi wọn, wọ́n ti fi oil spillage, wọ́n fi bàjẹ́. So tá a bá ń ṣèjọba ara wa, the eastern part of the nation, western part of the nation, northern part of the nation and the southern part of the nation, tó ń bá ń ṣèjọba ara wọn, tó ń bá ń dá owó tinútayọ̀ ló máa fi mú owó wá sí central, tó máa fi tún central ṣe, bí ìgbà Western Region tí bàbá Awólọ́wọ̀ ṣe nígbà yẹn. So nígbà tí nǹkan wọn bá ò bá rí bẹ́ẹ̀, à ń tanra wa jẹ ni. Òun lè ṣe rí, nítorí pé wọn ò bí wa as Nigerians. They gave birth to me as what? As a Yoruba man. They gave birth to Auntie yìí as an Hausa woman and you as an Igbo man. So your culture will always be your culture. Look at me now, be as a typical Yoruba man. Orí kí n kó rùngbọ̀n jọ ní kójọ, ṣùgbọ́n ìwọ Igbo, look at your irùngbọ̀n, àti bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ. Now, ẹ wo bí mummy ṣe múra ń sìn, typical Hausa woman ni wọ́n. Ẹ ṣe wò wọ́n yìí nínú ìkúra wọn.
Bàbá, Ẹ ṣé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Bàbá, ẹjọ́ kì í ṣe tẹni ká má mọ̀ wí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, nítorí bá a ṣe ń wò yẹn, a máa fọwọ́ Ọlọ́run wọ̀ yín ní gbogbo ibi tá a ti máa Tẹ́ ẹ bá ti wọṣọ funfun dé. Láìpẹ́ yìí, a rí àwọn fọ́nrán kan lẹ́nu bí ọ̀sẹ̀ kan àbí ìkejì níbi tí aláṣẹ olórí aláṣẹ ìjọ Ìràpadà, the RCCG, Redeemed Christian Church of God, bàbá Adébóyè, tí bàbá sọ wípé kí bàbá lọ sinmi, ó dàbí pé bàbá ò lè ṣe é. Bàbá, gbogbo wa máa sọ pé ọmọ Yorùbá ni, ọmọ wa ni, ẹjẹ́ ó ṣe é, ọmọ wa ni, ẹjẹ́ ó ṣe é, Yorùbá ò ṣe é pé rí, ẹjẹ́ ó ṣe é. Bàbá tó bá kú èmi àti yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, bàbá, ṣé bàbá Tinubu á lè ṣe é? Ṣé tó bá di ní 2027, ṣé ká tún gbọ́n voters card wa pẹ́pẹ́, ká tún lọ tẹ̀ fún bàbá? Kí lè rí sí, bàbá?
Ah, ẹ ṣé, olóòtú. President Tinubu is very dynamic. Very, very dynamic.
Ẹ̀yin ọ̀nà náà, bàbá.
Wọ́n jẹ́ni tí ó ní ọgbọ́n. Wọ́n sì mọ àti fi sí, wọ́n mọ àti yọ kúrò. Ẹ̀rí nígbà tí bàbá wey don dey talk, bàbá wey don dey peace, bàbá wey don dey shake nígbà ìbẹ̀rẹ̀ ìpolongo ìbò ẹ̀, bẹ́ẹ̀ náà ló shake, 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 shake títí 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 tó fi ṣe kíni, tó fi gorí oyè. Ó wá dórí oyè tán, kò shake mọ́, àbí? Bí àwọn bàbá yẹn bá ń wò pé ó rí bẹ́ẹ̀, èmi ìbá sọ wípé
ká tún gba bàbá láyè.
Àwọn nǹkan tí Tinubu ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, tí Peter Obi bá débẹ̀, kò ní continue ẹ̀. Tí Àtíkù bá débẹ̀, kò ní continue ẹ̀. We will return back to square one. Kò sẹ́ni tó fẹ́ ṣèlú tí ò ní step on toes. Being a dynamic person, tí any other person bá wá, wọ́n máa ṣe kíni, wọ́n máa tú ìrìn àjò yẹn sẹ́yìn. Ẹ wo ìyà tá a ti jẹ yìí sí, ìyà ọdún 3 gbáko. Bó ṣe débẹ̀ tó yọ subsidy, kò sọ́gbọ́n ẹ̀. Bá Àtíkù bá débẹ̀, á yọ subsidy. Àtíkù kẹ́ alẹ́ fàyè gbà á, torí olè àti jẹgúdújẹrá ni òun àtọbásanjọ́, àwọn ló ta Nàìjíríà débi tó dé. They came for privatization. Èyí tó tàkù nílẹ̀ bàbá ẹ̀, òun ló fẹ́ parí títà ẹ̀ tán. So he can never, àlè fàyè gbà á. Now, the only person tí mo mọ̀ tó ní òye ìmọ̀ àti drive Nigeria forward, òun ni Ọmọyẹlé Sowore. Ó ní òye. Mo wo fọ́nrán kan tó gbọ́ wa lẹ́nu àná yìí sí èmi yìí. Drone kan kọjá lọ níbi táwọn ọlọ́pàá wà. Tó bá rí báwọn ọlọ́pàá ṣe fọ́dà gbé eré, wọ́n pẹ́ wọ mọ́tò, wọ́n sábì kan lẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí lé wọn lọ.
Ẹni orí yọ ilé.
Ẹni orí yọ ni, torí they cannot interpret it. They don't know what is in the drone. Ìyẹn kẹ ní Ọmọyẹlé Sowore ló máa jẹ́ secretary fóun, òun ló máa jẹ́ special adviser fóun. Ṣó ti yé yín sí? He knows what he's saying. Ohun tó ti lè mú káwọn ọlọ́pàá yẹn sá kàbàkàbà.
Ọlọ́pàá rí drone, ó sá.
Orí drone tó kọjá, wọ́n bẹ́ wọ mọ́tò eré. Ìbá àti ẹ̀wá jẹ́ pé bóyá AI náà fi ṣe, ṣùgbọ́n àpẹẹrẹ kan nìyẹn, àpẹẹrẹ kan nìyẹn, olóòtú. So gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí, láì kò jẹ́ pé kí Nàìjíríà, ọmọ Yorùbá kó káramọ́ra, tí wọ́n bá ti jẹ́ kó jábọ́ gbẹ́rẹ́ lọ́wọ́ alàgbà Tinubu, àtúbẹ̀rẹ̀ ìyá ni o, ìyá ọdún 3 míì ká tó tún lè gẹ̀ẹ́gẹ́.
Ẹ bàbá, ẹ jẹ́ ká dá dúró bí adé yẹn, nítorí àwọn àkókò ìjẹ́ àkókò tó ti fẹ́ máa di àríyànjiyàn báyìí o, nítorí bẹ́ẹ̀ bá sọ pé ká tún gba bàbá láyè, ká tún jẹ́ kí bàbá ó sọjọ́ lẹ́lẹ́ẹ̀kejì, bàbá, pẹ̀lú gbogbo bá a ti kù sí láti ìgbà àkọ́kọ́ títí di bá a ti wà yìí, èrè subsidy à ń jẹ báyìí o. Bàbá, ẹ mọ iye epo tẹ́ ẹ rà sínú mọ́tò tẹ́ ẹ fi débí. Kò rí bẹ́ẹ̀ o.
Ó ṣe olóòtú.
Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o.
Kò sí bí ò ṣe ní rí bẹ́ẹ̀, torí pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní if you want to do something good, you must step on people's toes. Listen, nígbà kan rí, Ọlọ́run ló mú ẹ.
Ọlọ́run ló mú mi.
Ọlọ́run ló mú ẹ.
Ẹ ṣe àtúnṣe.
Nígbà kan rí, mo ní, ah, Tinubu kì í sọ̀nà lókàn ọ̀nà Badagry lọ sí Sokoto, ọ̀nà Coastal Island lọ sí Calabar, mo lóun kọ́ lọ́kàn, ó yẹ kí yẹn padà bọ̀ wá nígbà tí a bá ti rí pé a ti kó ọ̀rọ̀ ibi kúrò lẹ̀. Tẹ́ bá wo strategy táwọn ọlọ́pàá àwọn Fúlàní lò, mo mention ẹ̀ ní program kan tí a ṣe kọjá lánàá. Mo ní Awólọ́wọ̀ advice àwọn olórí ogun Hausa nígbà yẹn pé ẹ ń fáwọn people yìí lóúnjẹ, ẹ sì ń bá wọn jagun, ṣé ẹ rò pé ẹ lè win wọn ni? Until tí wọ́n wá stop supplies of that food to them, òun làárẹ̀ fi mú wọn tó ń surrender, tó jọ wọlé. That same policy, that same idea, òun làwọn Fúlàní ń lò against wa lónìí. Kò kàn tí ìyẹ yín ni nígbà yẹn Buhari tí ò ní kú re, a sì máa lọ wú òkú ẹ̀mí tó wú sí.
Látó là mọ́.
A rí bọ́ǹbù ẹ̀ ọ́ sẹ́rí. Ó dùn mí gan nígbà mo fẹ́ ka tí mo lọ sí school báyìí, mo fẹ́ lọ study atomic physics. Grade mi ló kàn ju atomic physics lọ, ló jẹ́ kí n study physics electronics. Atomic physics yẹn, atomic physics, mo fẹ́ lọ study Unilag gbà yẹn, so that bí n bá ti rí ibi tó ti ń messed up, tó ti ń kọjá àyè wọn, ẹ́ màá lọ kọ́ wọn lọ́gbọ́n bẹ́ẹ̀. Mi sọ ju bẹ́ẹ̀ lọ. Now it's tit for tat. Gbogbo nǹkan tí, oh my God, ẹ fàyè sílẹ̀ kí Tinubu lọ, ẹ jẹ́ kó ṣe. Tí ò bá wá ṣe é bó ṣe yẹ kó ṣe é, ọ̀rọ̀ ni yóò sọra rẹ̀.
Bàbá, kí bàbá tó lọ.
Ìyàwó tó nà ọmọ ọkọ.
Wọ́n sọ, wọ́n láwọn lè ṣe é, ṣùgbọ́n táwọn bá ṣe é, ẹ̀mí wọn ló máa lọ sí. Wọ́n ti sọ already, wọ́n ló wù wọ́n láti ṣe é, ṣùgbọ́n táwọn bá ṣe é, ẹ̀mí máa lọ sí.
Ìyáàfin.
Kí ló fẹ́ ṣe?
Ìyáàfin, ó pọ̀ lóríṣiríṣi, bóyá àwọn bàbá wa ti gbàgbé. Nígbà tí bàbá kọ́kọ́ dé ńgbà yẹn, bàbá sọ wípé wọ́n ní tí náà mọ̀nàmọ́ná ò bá ti dúró, ẹ má tẹ̀ fóun lẹ́lẹ́kejì.
Bẹ́ẹ̀ni.
Failure, first failure.
Wọ́n ti kọ́kọ́ fail yẹn náà.
Ẹ hold on, ẹ hold on bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ ẹ rí kà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn agbésùmọ̀mí wọ́n lọ gé irin power high High tension power line, wọ́n gé, wọ́n dẹ̀ ká wáyà tó wà nínú ẹ̀, wọ́n gé lọ.
Power line.
Bàbá, bẹ́ẹ̀ bá tó ṣe é, kò ní sórú ohun bẹ́ẹ̀ lóru ilẹ̀-èdè Nàìjíríà tá in fact, àwọn èèyàn kan jẹ́ ká lóye, àwọn àjọ̀gbọ́n kan jẹ́ ká lóye wípé àwọn ohun kọ̀ọ̀kan ti ṣẹlẹ̀ láyé ìgbà bàbá yìí tí kò ṣẹlẹ̀ rí ní ìran Yorùbá, bí ká fa Yorùbá dúró, ká sì tẹ ọ̀bẹ sí Yorùbá lọ́rùn, ká sì dú lódindi. Láti gbàtà láyé ti bá tí wọ́n ti ń jẹ president lórílẹ̀‐èdè Yorùbá, kò ṣẹlẹ̀ rí. Ibo ni bàbá ti ṣí? Ibi tí bàbá ti kọ́kọ́ ṣí òun ní epo subsidy, epo rọ̀bì ayọ̀ subsidy Róróróróró ní gbogbo ẹ̀ lọ.
tó lọ sókè.
Nígbà ayé Buhari tá àkókò sọ pé bàbá tẹ ní ẹ̀ẹ́dù gbé sókè àtúnyìn ń bọ̀ gbà wò. Bàbá, láyé ìgbà Buhari, a sì ń ra àpò ráìsì kan bóyá 20,000, ₦30,000.
30,000.
Ìyáàfin, èlò ló ń ta báàgì kan báyìí?
Ah.
Béèyàn bá lágbára láti ṣe ẹ, Yorùbá bọ̀ ní òòṣà bó ò lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi.
Ẹ ṣe.
Èyí pọ̀, bàbá.
Ẹ ṣé, mo mọ̀ wípé kò sóhun tó tẹ̀yìn Yorùbá lọ́rùn.
Ó ṣeé ṣe kó máa jẹ́ pé ẹ̀yin náà ń wò pé ọ̀jọ̀gbọ́n ni mí láàrin ìlú, wọn ò gbọ́dọ̀ mú mi, bàbá, níbi tá a wà Ẹ jẹ́ ká sọ òtítọ́.
Ó yẹ kó mọ̀ mí dáadáa. Ó yẹ kó mọ̀ mí dáadáa.
bá wà.
Mo ti sọ gbogbo nǹkan tọ́lọ́run sọ fún mi, mo ti sọ fún yín, ẹ̀yin lẹ́yìn gbà.
Torí èmi bí ẹnìkan, ọwọ́ mi ń gbọ̀n báyìí láti mú voters card dání o.
Olóòtú, ẹ̀yin, mo ti pariwo fún yín láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá sì rí àwọn ariwo tí mo pa sẹ́yìn, òun ló yí ìdí result wọ̀nyí, torí pé ẹ lè máa scold èèyàn kan pé ohun tó ń ṣe yìí wrong, kó má ṣàtúnṣe ẹ̀. Àwọn àtúnṣe ẹ̀ lórí tó ti ń ṣe lọ díẹ̀díẹ̀ wọ̀nyí, ó ti ń ṣàtúnṣe díẹ̀díẹ̀.
Bí àwọn ọmọ tó kó
Àwọn ọmọ tó kó, political sabotage ló wà lábẹ́ ẹ̀. Hello, wọ́n ti mọ̀ pé Tinubu ń bọ̀ lẹ́ẹ̀kejì. Òun ló jẹ́ kó ṣe kíni, òun ló jẹ́ kó kó àwọn ọmọ yìí sí káwọ́ ẹ̀. Mi ò wà against pé kẹ́ ẹ dìde, kẹ́ ẹ fight fún àti gbà àwọn ọmọ yìí là. Ìyẹn lèmi máa fi sọ̀rọ̀ sí Tinubu, because only mo sọ fún inú program náà, mo ní kó má ṣe kíni, mo ní kó má lo democracy mọ́.
Ibi tá ń lọ Mo gbọ́ fún autocracy.
Kó lo Kó lo autocracy láti fi lè rescue àwọn ọmọ yìí padà bọ̀. Tó bá wá lo autocracy yẹn tán, kó wá ṣe padà sí democracy yìí, kó wá bá yín rẹ́rìn-ín, torí ó mọ̀, ó yẹ kó mọ̀ ìpín fẹ́ fi dàjọba òun rú ni.
Torí ìdákẹ́
So gẹ́gẹ́ bí bàbá
Táwọn ọmọ ẹ̀ wà nínú igbó.
Bí àwọn ọmọ ẹ̀ wà, ó ń ta mí lára, ó ń ká mi lára. Bó ṣe ká mi lára ló yẹ kó máa ká Tinubu lára.
Àdẹ̀mú bàbá ẹnìkan.
So tí Tinubu ọba tí ọba, I know, ṣé rí àwọn kan tá à ń sọ yìí, ètí ọ̀gbọ́n tí Tinubu kọ sí, ó máa nídìí nǹkan lọ́wọ́, but however, bó ṣe nǹkan yìí sì lè pọ̀ tó tàbí kó tóbi tó, Kò yẹ kó ṣe kíni, kò yẹ kó wù bẹ́ẹ̀.
Àwọn náà sọ bẹ́ẹ̀.
Ah, ó ti pọ̀ jù náà, àwọn ọmọ ọlọ́mọ nínú igbó.
Kó wò pé táwọn ọmọ tòun náà bá wà níbẹ̀, ah, ó yẹ kó kó wọn kúrò.
Over a month. Over a month.
So now, mo sọ̀rọ̀ kan lánàá, mo ní ó ti rẹ àwọn ológun wa.
Kò rẹ wọn lógun o, kò rẹ wọn lógun. Ó dàbí ìgbà tá a mú báírò fẹ́ nìkan, tá a gbébọn lọ́wọ́, tá a ní kó ní báírò lọ kojú oníbọn. Kò rẹ wọn lógun, bàbá.
Báwo ló ṣe fẹ́ ṣe?
Ohun tá nǹkan tá a fọn fún wọn, òun ló ń fọn jáde.
Ẹ ṣe. Now, ẹ sì tún fẹ́ ṣe kí ni, ẹ tún fẹ́ reincorporate àwọn Boko Haram tó repent.
Ẹ wo bí bàbá ò bá lè ṣe kí bàbá lọ sinmi, bàbá lọ sinmi, bàbá náà ti dàgbà.
Ẹ ta ló wá fẹ́ bọ́ síbẹ̀?
Ẹ wo, ẹni tọ́lọ́run bá yàn, ìbá àjà Haúsá, ìbá àjẹ́ Ìgbò, ẹni tọ́lọ́run bá ti kọ pé ilẹ̀ èdè Nàìjíríà, ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ó kó adélẹ̀ ìlérí, ẹ jẹ́ ó bọ́ bẹ́ẹ̀. Ìbá jẹ́ Yorùbá, ìbá jẹ́ Ìgbò, ìbá jẹ́ Haúsá, ẹ jẹ́ ó bọ́ bẹ́ẹ̀. Ẹ wo bá ó ti rẹ bàbá, ẹ já so tọrọ.
Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìyà.
Ó ti rẹ bàbá.
Olóòtú, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìyà àti jìyà pọmọpọmọ fọ́dún 3 gbáko. Ṣèbí téèyàn bá ti ń ṣiṣẹ́ bọ̀ láti inú oko, ṣèbó yẹ kó jáná ni. Ẹ ṣe faradà náà fúngbà díẹ̀ náà, kẹ́ ẹ wò ó bóyá yóò ṣe bí ọ̀ṣẹ́.
Fún another 8, 4 years.
Èmi fúnra mi, mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé nǹkan tó wà nílẹ̀ yìí, kò sí ohun tí Tinubu fẹ́ ṣe tí àwọn àtẹ̀yìnwá ò tí ì ṣe. Kò sí bí Tinubu á fò ní gbé sílẹ̀, àwọn tó ń bọ̀ wá pẹ́ pẹ̀lú láti wá ṣe é. Tẹ́yìn sọ ń pa ẹ̀ ń sìn, ẹ̀yin yìí náà lẹ tó máa kọ́wọ́ sókè pé, "Ah, ó ti pọ̀ jù, tí ẹ ti lé jù, ẹgbẹ́ wálẹ̀." Ẹ̀yin ni mo mọ̀ yín.
Ee bàbá.
Ẹ̀yin lè máa pàdé gún.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní.
Ẹ̀yin lè máa dé ògùn.
Bàbá, ń bọ̀, à ń bọ̀. Ẹ̀yin èèyàn wa nílé lóko níbi tẹ́ ẹ ti ń wò wá, ọ̀rọ̀ rèé o. Bàbá o, bàbá tún ní ká tó fún bàbá láyè, ká jẹ́ kí bàbá ó sanjọ́. Ṣé bẹ́ẹ̀ ló ti rí, bàbá? Ṣé bẹ́ẹ̀ ló ti rí lọ́dọ̀ yín? Ṣé ká gbà wọ́n láyè? Ẹ wọ comment section, ẹ bá wa dá sétò yìí. Ẹ má dá wa dá iṣu yìí ó rà lè jẹ tán. Ẹ jẹ́ ká gbogbo àjẹjẹ, torí orílẹ̀-èdè Nàìjíríà yìí náà, gbogbo wa ló kàn. Ẹ wo ọ̀rọ̀ náà ta kókó, àtú kò tí ì tú. Ẹ má ṣàlàyé bá wa subscribe, ẹ bá wa share ètò yẹn kó lọ fà níbi gbogbo lórílẹ̀ àgbáńlá ayé. Bàbá, ká tó ṣẹnu bó ṣe wà lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, bó bá tiẹ̀ wò pé bàbá fìdí rẹmi lónìí, ó jẹ́ Peter Obi lọ́lọ́run pé ó yóò gbé wa dé orílẹ̀ ìlérí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Bàbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká gbé e débẹ̀. Ẹ má jẹ́ ká wò ó pé ń tèdè. Ẹ má jẹ́ ká wò ó pé Ẹ jẹ́ ká gbé e.
Olóòtú, ẹ jẹ̀yà. Ẹ jẹ̀yà ee. Bóyá ẹ jẹ́ sọ̀kan fún yín. Mo ní Tinubu, mo ló máa gbìyànjú, á ṣe wọ̀n tó lè ṣe, ṣùgbọ́n kò lè rí ṣe tán, á jẹun sókè.
Ńdà náà, ta ni mẹ̀sáyà tá à ń dúró lè?
Hello, kò sí mẹ̀sáyà. Ẹ jẹ́ kí ìrìn àjò Èkó débi tí Tinubu ti máa gbé placard ẹ̀ sókè. Mo ti rí nínú ẹ̀mí. Ibẹ̀ ní ìrìn àjò yìí tó bá ṣí yín lójú ẹ̀mí, tó bá ṣí yín lójú ẹ̀mí, tẹ́ bá rí, ẹ mọ̀ pé ibi tí ìrìn àjò yìí ń lọ yìí, Ó ń lọ síbi tí
ọlọ́mú ti dánmú gbé.
Alàgbà yóò ti gbé placard sókè, Yorùbá sovereignty. Òun ló kọ sí tọ́lọ́run fi hàn mí. Ó dẹ̀ gbé sórí tábìlì, ó wà pen signature ẹ̀ sí. Ó wá di bọ́ọ̀lù yàgò, olúkúlùkù padà sí kíni o, sí region ẹ̀.
Ó dáa náà, ẹ ṣé o. Ẹ̀yin èèyàn wa nílé oko níbi tẹ́ ẹ ti ń wò wá, ọ̀rọ̀ rẹ o. Ká tó máa ṣẹnu bó ṣe wà lórí ìkànnì wa, ìkànnì yín, Yorùbá TV 247. Ẹ wò ó, ní agbára lọ́wọ́ Ọlọ́run, lórí ìkànnì yìí, a ó tún máa pàdé yín, a máa gbé bàbá wa wá, àwọn náà máa tún máa bá bàbá tó rí, a máa kí wọn. Bàbá òtútù dé, ètò wa bá torí ẹ ti ń gbẹnu sọ, ẹ jẹ́ ti sọ àwọn àsọtẹ́lẹ̀ kan sẹ́yìn tipẹ́tipẹ́ lè tó ti wá sí mòúṣẹ lórí èrè lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bàbá, a ò ní dákẹ́, ẹ̀yin náà sì ní dákẹ́ bẹ́ẹ̀ títí títí tí tá a fi kóògùn náà járe. Bàbá, jẹ́ tó lé ọ̀rọ̀ kan àbí èkejì láti bá àwọn aráàlú sọ kó tó di pé.
Àwọn tí mo kàn, ìjọba wọn ní bá sọ̀rọ̀, kí Tinubu pàṣẹ wá, kí gbogbo ìṣe kí ni House of Reps kó fẹnu kò sójú kan, bí ẹ ṣe kóra yín jọ, ẹ̀yin gómìnà ní gbogbo àwọn ìpínlẹ̀, almost 21 sí 31 or 29, mi lè get figure yẹn mọ́, tí ẹ join APC, ẹ padà kó sọ ìmọ̀ pọ̀ ní kíákíá kẹrẹ́sìkò àwọn ọmọ yìí. Ẹ má jẹ́ kí ẹ̀gún kó gún ìkọ̀kan nu wọn mọ́.
Ó ṣe kókó, ó ṣe kókó.
Torí pé ìwọ ìbá fọrẹ́ rẹ hàn mí kí n mọ irú èèyàn tí ó jẹ́. Ẹ bá jẹ́ kí n mọ̀ èrò ọkàn yín sí àwọn nǹkan táwọn wọ̀nyí bí ìjọba, torí pé tá a bá fi èní yìí sáré 2027, tá a fa àwọn ọmọ yìí sílẹ̀ sínú dungeon of this evil tó surround wọn yìí, ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí lè fi ń ṣeré yẹn. A mọ̀ ní àwọn tó wà níbẹ̀, tí ìjọba bá bìkítà, tí Ṣèyí Mákindé bá bìkítà, táwọn other governors tó kù tó bá bìkítà, kàn fi ìmọ̀ ṣọ̀kan, kàn ṣe kíni, kàn rescue àwọn ọmọ yìí.
Kán gbà wọ́n wálé.
Kó dá wọn padà wá sílé, kó gbà wọ́n lẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé yìí. Then ọ̀rọ̀ pèsè jẹ́.
Oh, bàbá, ẹ ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún àwọn àkókò tí a ti gbà yín lórí ètò náà. Bàbá, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run àtúbọ̀ máa rí yín bá láṣẹ Èdùmàrè. Ẹ ní fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run ò ní jẹ́ ká wá yín tì láwùjọ. Ẹ ṣé bàbá. Ẹ̀yin èèyàn wa, orí ìkànnì Yorùbá TV 247, orí ìkànnì Yorùbá TV 247 òun náà láti ń gbẹnu sí máìkì tàti mú gbogbo wá sí ti gbọ̀yìn. Ẹ jọ̀ọ́, nígbà mìíràn a ó tún máa bá yín pàdé lórí ìkànnì yìí. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti máa bá wa kẹ́ máa bá wa subscribe, ẹ bá wa máa like ètò yẹn. Agogo bẹ́lẹ́jẹ́ kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ńbẹ̀ táwọn olóyìnbó ń pè ní notification button, ẹ bá wa jọ̀wọ́ lò ó, torí ìyẹn ni ó máa ta yín lólobó nígbàkigbà tí fọ́nrán kan bá gorí ìkànnì wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá wò. Ẹ ṣé.
Yorùbá TV 247, ẹ bá wa pín.